Listen to me, this Lagos State, you forget o. Mi ò lè sọ pé kí ọkọ máa ń rìn o.
Ọ̀gá ti fọwọ́ sí Olúọmọ anywhere onílòrìn débẹ̀.
Agége, ẹni kò gbọdọ̀ dé Agége, àwọn olówó àlàgége.
Ọlọ́run, àwọn
Lẹ́kì.
Ẹni kò gbọdọ̀ dé Òṣòdì, àwa olówó àwa.
Àwọn ọ̀gá ló wà Lẹ́kì.
Ẹni kò gbọdọ̀ dé Lẹ́kì, àwa olówó àwa.
Ẹ mú sí àwọn ọ̀gá ló wà bẹ́ẹ̀, Òṣòdì ọ̀gá ló wà bẹ́ẹ̀.
Ẹ mọ̀ ọ̀gá tẹ̀ ń ṣe o. Ọ̀gá ti sọ̀rọ̀. APC. APC. Àkóyè APC. Àkóyè Tinubu.
Láti ẹ̀kọ́ máa gbọ́.
2023.
Ìyá ọ̀gá.
Our youth are support.
Ìyá ọ̀gá palace. Olúọmọ palace.
Our youth are support.
Lóṣòdì ọ̀gá ló fi jẹ́ o. Ọ̀gá ló fi jẹ́.
Gbadewọ̀lú.
Òṣòdì láti ẹ̀kọ́ máa gbọ́.
Gbadewọ̀lú.
Very soon.
Gbadewọ̀lú Lóṣòdì.
Ah, after national president.
Ọlọ́run ọ̀gá ló kàn.
Ọlọ́run.
God bless you. Ìwálẹ̀ anybody pray for better for ló máa fọ̀.
Ajé.
Olówó lóṣòdì, olówó Èkó yan Tinubu, ẹ̀dá ló ní ibú, ẹ̀dá kan tó ṣe rí ẹ̀.
Àkóyí Grace.
Kálá.
Àkóyí King.
Tẹ́tà àwọn tó máa ń fo iye owó yanjú ọ̀rọ̀ yàn.
Incoming king. Incoming king.
Incoming king Oṣòdì. Kò sábà lóṣòdì, Olúọmọ ló wà.
Ọlọ́run. Gbadewọ̀lú.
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 Àwọn ọlọ́jà wa.
Ojú àti rí.
Ẹ̀ka tó ṣe rí ẹ̀.
Ṣọba ti yín fáìn báyìí.
Kálámà rẹ̀ ni má ṣe transfer. Ẹ bá ẹ̀kọ́ rí ìbò yín o. Ẹ̀yin ni Adé kan. Ẹ̀yin lóye kan bíta bíta.
Àlókọ̀.
Èèyàn Tinubu, Yorùbá ló kàn.
Bat 2023 presidential. Ọlọ́run, Yorùbá ló kàn o.
Tó gbọ́ kan fáàmù ni.
Yorùbá ló kàn o.
Ló kàn.
Tinubu.
Olúọmọ.
Ẹ ní sórí ibú, ẹ dìbò fún Tinubu.
Ọlọ́run, àwa la ní.
Ẹ ní sórí ibú, ẹ dìbò fún Tinubu.
Fò kẹ́bẹ́ àwa la ní.
Ọlọ́run túbọ̀ máa kán lẹ́sẹ̀.
Ọlọ́run, àwa la ní.
Ọ̀gá làwà yìí o.
Ọ̀gá la wà.
Ọ̀dọ̀ ọ̀gá làwà yìí ó jáde.
Ọ̀gá wà bí ọ̀gá ti fọwọ́ sí.
Olúùlù. Gbadewọ̀lú. Olúọmọ.
Olúọmọ fẹ́ yí wá
2023. Àkóyí aṣíwájú.
Ìwé wà bí bá mi.
Àkóyí Ọlọ́run.
Ẹ̀gbá kì í gbà. Ẹ̀gbá kì í gbà gbàkúgbà.
Ẹgbẹ́ Adéwà.
Ọlọ́run máa fún ẹ ṣe.
Ọ̀gá, láfikún ọ̀rọ̀ yìí, ọmọ yìí ó mú kinní kan lára mi. Kò lówó yín o, kò lówó yín o, ṣùgbọ́n máa ná iye ní tó ní fún tẹ̀yìn dẹ̀ láìkì ìgbé wọn bá tó bá ní wọn náà fi ṣàánú. O ò ní àbí ìlítù tó bá ní fi ṣàánú, torí ẹni tó ń ṣàánú yẹn kì í ṣe pé òun náà ń ṣa owó ní títì. Gbogbo nǹkan tẹ́ ẹ kọ́ lára aṣáájú òun nìyẹn, tẹ̀lé ń ṣe bẹ́ẹ̀, ẹ̀yin náà ò ní wálẹ̀. Títù tọmọ yìí ní báyìí, ó máa ń fún yàn ló máa ń
Ẹ jẹ́ kí mi sọ story kan fún yín.
Kí ni yẹn, ọ̀gá?
Àkóyí Tinubu.
Ọ̀gá ti fọwọ́ sí o.
Lagos State.
Kò sí ẹ̀mọ́, Ọlọ́run ló wà lókè.
Sanwó-Olú Lagos State.
Ẹ gómìnà Sanwó-Olú tó tún gbọ́. Àkóyí Sanwó-Olú nínú Èkó.
Sanwó-Olú. 2023.
2023.
Re-elect.
Relect, Àkóyí relect, Àkóyí Sanwó-Olú.
Coming back to the office.
Ọ̀gá fọwọ́ sí.
4 times 4, 4 times 4 is equal to 8.
4 plus 4.
4 plus 4, 8 years yẹn máa pé.
Sanwó-Olú tún lọ lẹ́lẹ́kejì nìyẹn o. Kàlà.
8 years yẹn máa pé. Bẹ́ẹ̀ kẹ́kọ̀ọ́.
Ọ̀dẹ̀ tún ṣe lọ.
Bóun ìkẹ́dìbò.
Ẹ̀gbá kí n gbàgbà kú gbà.
Bóyá.
Kàlà bàrẹ̀ rìn.
Áfíríkà máa Yorùbá gba òṣèré. Òṣàmọ́láyà Igwe.
Zazu.
Pẹ̀lú Zazu.
Zazu.
Ojáre.
Ògo gbogbo Ẹ̀gbá.
Ọlọ́run.
Ògo Nàìjíríà.
Ẹ̀gbá rè wá o.
Ògo world.
Ìyẹ̀rú ọ̀kẹ́ ọmọlálọ́mí.
Ó máa máa dáa fún ẹni o.
Ajé.
Ìbànújẹ́ kò ní jẹ́ tiẹ̀.
Àṣẹ.
Ògo Ẹ̀gbá rẹ̀.
Bóyá máa jẹ́ nìyẹn.
Wà á dẹ kó ire ẹ̀ wà á kó délé.
Báyìí sí báyìí sí bẹ́ẹ̀.
Zazu dédé ẹni bá rò bí sí ẹ, ibi ajẹ́ tí wọn.
Bóyá máa jẹ́ nìyẹn, bọ́dá mi.
Bá rò ire sí ẹ, ire á má tọ̀tọ̀ lẹ́yìn.
Àṣẹ, bọ́dá mi.
Á má tọ̀wọ̀ náà lẹ́yìn.
Ọlọ́run.
God bless you.
Bóyá máa jẹ́ nìyẹn.
Ìràwọ̀ rẹ tó ń tọ̀ kò ní wálẹ̀ ẹnì kú.
Ẹ̀gbá rè wà.
Ó ní di oníràwọ̀ àná.
Àṣẹ, bọ́dá mi.
Ẹran kan wà yọ ń pèlè ẹran harahara.
Ọlọ́run.
Ẹran harahara ó máa ń lókìkí ní kì í lórúkọ ìwà lókìkí wa tún lówó pẹ̀lú.
Àṣẹ, bọ́dá mi.
God bless you.
Áfíríkà máa jẹ́ Yorùbá gba òṣèré.
Ẹ sọ lọ́nà láìpẹ́ ẹ oní ìgbà tí mo ní Àkóyí Tinubu, ẹ ṣe fídíò oní Àkóyí Tinubu, Àkóyí Tinubu wá ní kíni ìwọ yúùtù tó ẹ kó nínú Tinubu wá nínú mi lè ní sẹ́nu Tinubu o. Ọlọ́run ló gbé sí mi lọ́kàn pé kí n máa sọ Àkóyí Tinubu tó wọ́n wá ní ẹ bá mi ṣàlàyé pé Tinubu ló lọ àbá Lekki killing o.
Lekki
ọ̀nà sójà.
Lekki toll gate.
Ẹ bá mi sọ fún wọn.
Gbogbo tó ń sọ yẹ pé ọ̀rọ̀ toll gate ọkọ̀ gbàkà ọkọ̀ ìsọkúsọ ni. Kí ló kan Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu lórí ọ̀rọ̀ toll gate? Number two, àwọn èèyàn tó ń sọ̀rọ̀ yìí pé èèyàn kú ní toll gate, Ibi tó kù yẹn wà, ibo ló wà láti jọjọ yìí?
Àwọn ẹbí òkú.
Number two, àwọn ẹbí òkú yẹn dà?
Unknown dead body.
Ẹ ti understand the scene, ṣó ti yé sí? Kí ló kọ aṣíwájú pẹ̀lú ọ̀rọ̀ toll gate wípé iye ọkọ̀ gbàgbà? Ṣé aṣíwájú ni president ni, àbí aṣíwájú ló máa give order ni?
Àbóhùn ní gọ́ọ̀fù.
Ẹ ti understand?
Àwọn ló ṣẹ̀ṣẹ̀ fẹ́
Gbogbo èyí tó ń sọ yẹn.
Ó ti kàn án. Ìjọba náà.
Raza.
Listen to me, this Lagos State, you forget o. O lè sọ pé kí ọkọ máa ń rìn o.
Ọ̀gá ti fọwọ́ sí Olúọmọ. Anywhere, oní olórin débẹ̀.
Agége, ẹni kò gbọdọ̀ dé Agége, àwọn olówó àlàgége.
Ọlọ́run, àwọn
Lẹ́kì.
Ẹni kò gbọdọ̀ dé Òṣòdì, àwa ò làwà bẹ́ẹ̀.
Àwọn ọ̀gá ló wà Lẹ́kì.
Ẹni kò gbọdọ̀ dé Lẹ́kì, àwa ò làwà bẹ́ẹ̀.
Ẹ mú sí, àwọn ọ̀gá ló wà bẹ́ẹ̀, Oṣòdì ọ̀gá ló wà bẹ́ẹ̀.
Ẹ mọ nǹkan tẹ̀ ń ṣe o. Ọ̀gá ti sọ̀rọ̀. APC. APC. Àkó APC. Àkóyí Tinubu.
Láti ẹ̀kọ́ máa gbọ́.
2023.
Ìyá ọ̀gá.
Our youth are support.
Ìyá ọ̀gá palace. Olúọmọ palace.
Our youth are support.
Lóṣòdì ọ̀gá ló fi jẹ́ o. Ọ̀gá ló fi jẹ́.
Gbadewọ̀lù.
Oṣòdì láti ẹ̀kọ́ máa gbọ́.
Gbadewọ̀lù.
Very soon.
Gbadewọ̀lù lóṣòdì.
Kábíyèsí.
Ah, after national president.
Ọlọ́run, ọ̀gá ló kàn.
Ọlọ́run.
God bless you.
Listen to me, this Lagos State, you forget o. O lè sọ pé kí ọkọ máa ń rìn o.
Ọ̀gá ti fọwọ́ sí Olúọmọ. Anywhere, oní olórin débẹ̀.
Agége, ẹni kò gbọdọ̀ dé Agége, àwọn olówó àlàgége.
Ọlọ́run, àwọn
Lẹ́kì.
Ẹni kò gbọdọ̀ dé Òṣòdì, àwa ò làwà bẹ́ẹ̀.
Àwọn ọ̀gá ló wà Lẹ́kì.
Ẹni kò gbọdọ̀ dé Lẹ́kì, àwa ò làwà bẹ́ẹ̀.
Ẹ mú sí, àwọn ọ̀gá ló wà bẹ́ẹ̀, Oṣòdì ọ̀gá ló wà bẹ́ẹ̀.
Ẹ mọ nǹkan tẹ̀ ń ṣe o. Ọ̀gá ti sọ̀rọ̀. APC. APC. Àkó APC. Àkóyí Tinubu.
Láti ẹ̀kọ́ máa gbọ́.
2023.
Ìyá ọ̀gá.
Our youth are support.
Ìyá ọ̀gá palace. Olúọmọ palace.
Our youth are support.
Lóṣòdì ọ̀gá ló fi jẹ́ o. Ọ̀gá ló fi jẹ́.
Gbadewọ̀lù.
Oṣòdì láti ẹ̀kọ́ máa gbọ́.
Gbadewọ̀lù.
Very soon.
Gbadewọ̀lù lóṣòdì.
Kábíyèsí.
Ah, after national president.
Ọlọ́run, ọ̀gá ló kàn.
Ọlọ́run.
God bless you. Ìwálẹ̀, anybody pray for better for ló máa fọ̀.
Ajé.
Olówó lóṣòdì, olówó Èkó yan Tinubu, ẹja ló ní ibú, ìdàgbà tó ṣe rí ẹ̀.
Àkóyí Grace.
Kálá.
Àkóyí King.
Tẹ́tà àwọn tó máa ń fo iye owó yanjú ọ̀rọ̀ yàn.
Incoming king. Incoming king.
Incoming king Oṣòdì. Kò sábà lóṣòdì, Olúọmọ ló wà.
Ọlọ́run. Gbadewọ̀lù.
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 Àwọn ọlọ́jà wa.
Ojú àti rí.
Ìdàgbà tó ṣe rí ẹ̀.
Ṣọba ti ń fáìn báyìí.
Kálámà rẹ̀ ni máa ṣe transfer bá mi. Ẹ bá ẹ̀kọ́ rí ibùyìn o. Ẹ̀yin ni Adé kan. Ẹ̀yin lóye kan bísàbísà.
Àlókàn.
Èèyàn Tinubu, Yorùbá ló kàn.
Bat 2023 presidential. Ọlọ́run, Yorùbá ló kàn o.
Tó gbọ́ kan fáàmù ni.
Yorùbá ló kàn.
Yorùbá ló kàn.
Tinubu.
Olúọmọ.
Ẹ ní sórí ibú, ẹ dìbò fún Tinubu.
Ọlọ́run, àwa la ní.
Ẹ ní sórí ibú, ẹ dìbò fún Tinubu.
Fò kẹ́bẹ́, àwa la ní.
Bá túbọ̀ máa kán lẹ́sẹ̀.
Ọlọ́run, àwa la ní.
Ọ̀gá làwà yìí o.
Ọ̀gá la wà. Èmi máa fà á.
Ọ̀dọ̀ ọ̀gá làwà yìí o jáde.
Ọ̀gá wà bí ọ̀gá ti fọwọ́ sí.
Olúùlù. Gbadewọ̀lù. Olúọmọ.
Olúọmọ fẹ́ yí wá
2023. Àkóyí Aṣíwájú.
Ìwé wà bí bá mi.
Àkóyí Ọlọ́run.
Ẹ̀gbá kì í gbà. Ẹ̀gbá kì í gbà gbàkúgbà.
Ẹgbàre wà.
Ọlọ́run máa fún ẹ ṣe.
Ọ̀gá, láfikún ọ̀rọ̀ yìí, ọmọ yìí ó mú kinní kan lára mi. Kò lówó yín o, kò lówó yín o, ṣùgbọ́n máa ná iye ní títò ní tó tẹ̀yìn dẹ̀ láìkì ìgbé wọn bá tó bá ní wọn náà fi ṣàánú. O ò ní àbí ìlítù tó bá ní fi ṣàánú, torí ẹni tó ń ṣàánú yẹn kì í ṣe pé òun náà ń ṣa owó ní títì. Gbogbo nǹkan tẹ́ ẹ kọ́ lára aṣáájú òun nìyẹn tẹ̀lé ń ṣe bẹ́ẹ̀, ẹ̀yin náà ò ní wálẹ̀. Títù tọmọ yìí ní báyìí, ó máa ń fún yàn ló máa ń
Ẹ jẹ́ kí mi sọ story kan fún yín.
Kí ni yẹn, ọ̀gá?
Àkóyí Tinubu.
Ọ̀gá ti fọwọ́ sí o.
Lagos State.
Kò sí ẹ̀mọ́, Ọlọ́run ló wà lókè.
Sanwó-Olú, Lagos State.
Ẹ gómìnà Sanwó-Olú ṣojú gbọ́. Àkóyí Sanwó-Olú Nínú Èkó.
Sanwó-Olú. 2023.
2023.
Re-elect.
Relect, Àkóyí relect, Àkóyí Sanwó-Olú.
Coming back to the office.
Ọ̀gá fọwọ́ sí.
4 times 4, 4 times 4 is equal to 8.
4 plus 4.
4 plus 4, 8 years yẹn máa pé.
Sanwó-Olú tún lọ lẹ́lẹ́kejì nìyẹn o. Kàlà.
8 years yẹn máa pé. Bẹ́ẹ̀ kẹ́kọ̀ọ́.
Ọ̀dẹ̀ tún sì ṣe lọ.
Wọ́n sọ lọ́nà láìpẹ́ ẹ oní ìgbà tí mo ní Àkóyè Tinubu, ẹ ṣe fídíò oní Àkóyè Tinubu, Àkóyè Tinubu wá ní kíni ìwọ youth tó ẹ kó nínú Tinubu wá nínú mi lè ní sẹ́nu Tinubu o. Ọlọ́run ló gbé sí mi lọ́kàn pé kí n máa sọ Àkóyè Tinubu. Tó wọ́n wá ní ẹ bá mi ṣàlàyé pé Tinubu ló lọ àbá Lekki killing o.
Lekki
ọ̀nà sójà.
Gbogbo èyí tó ń sọ yẹ pé ọ̀rọ̀ toll gate ọkọ̀ gbàkà ọkọ̀ ìsọkúsọ ni.
Ẹ bá mi sọ fún wọn.
Kí ló kan Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu lórí ọ̀rọ̀ toll gate? Number two, àwọn èèyàn tó ń sọ̀rọ̀ yìí pé èèyàn kú ní toll gate, kó ibi tó kù yẹn wà, ibo ló wà láti jọjọ yìí?
Àwọn ẹbí òkú.
Number two, àwọn ẹbí òkú yẹn dà?
Unknown sójà, unknown dead body.
Ẹ ti understand the scene, ṣó ti yé sí? Kí ló kọ aṣíwájú pẹ̀lú ọ̀rọ̀ toll gate wípé iye ọkọ̀ gbàkà? Ṣé aṣíwájú ni president ni àbí aṣíwájú ló máa give order ni? Ẹ ti understand?
Àwọn ló ṣẹ̀ṣẹ̀ fẹ́
Gbogbo èyí tó ń sọ yẹn.
Ó ti kàn wọ́n. Ìjọba náà.
Raza. Raza. Zazu.
Sáàmù Olúwàmọ̀.
Zazu lọ́dọ̀ Gbadéwọ̀lù.
Ọlọ́run nìkan ló lè ṣáájú ẹ̀. Olúwàmọ̀ wà bí kí boys.
Ajé. Ajé.
Láti rí wọn pẹ̀lú olùlù. Àkóyè Tinubu. Gbadéwọ̀lù. Gbadéwọ̀lù. Ọ̀gá tíà.
Ọlọ́run máa wọ́n lọ wọ́n ìsàlẹ̀
Máì kọ́ rí pé ara tọ̀.
Wọ́n lọ wọ́n pẹ̀lú olùlù. Eléyìí ló ṣe pé màmú ẹ̀dọ́dọ̀gà àti dọ́dọ̀gà o.
Aláì ti bókàd. Aláì ti bókàd o. Aláì ti bókàd o.
Aláì ti bókàdì gangan ní omi kàlà aláì tẹ̀.
Tẹ́ mítà mítà.
Aláì ti yinwó gbàwù lódún.
Nothing like thousand.
Gbàwù lódún.
Mítà. Kí ló jẹ́ thousand? Thousand kẹ̀ mítà. Mítà mítà.
Ọmọ ara bàtà fún sápà, ọmọ ara aṣọ fún sápà.
Ọlọ́run. Kò sí nǹkan tó jẹ́ thousand mítà mítà mítà.
Ìgbà kí n gbàgbà kú gbà.
Bóyá.
Wàhálà wàhálà ẹ̀rìn.
Áfíríkà máa Yorùbá gba òṣèré. Òṣàmọ́láyà Igwe.
Zazu.
Pẹ̀lú Zazu.
Zazu.
Ojari.
Ògo gbogbo Ẹ̀gbá.
Ọlọ́run.
Ògo Nàìjíríà.
Ẹ̀gbá rè wá o.
Ògo world.
Ìyẹ̀rú ọ̀kẹ́ ọmọlálọ́mí.
Ó máa máa dáa fún ẹni o.
Ajé.
Ìbànújẹ́ kò ní jẹ́ tiẹ̀.
Àṣẹ.
Ògo Ẹ̀gbá rẹ̀ ẹ́.
Bóyá máa jẹ́ nìyẹn.
Wà á dẹ kó ire ẹ̀ wà á kó délé.
Báyìí sí báyìí sí bẹ́ẹ̀.
Zazu dédé ẹni bá rò bí sí ẹ ibi ajẹ́ tí wọn.
Bóyá máa jẹ́ nìyẹn bọ́dá mi.
Bá rò ire sí ẹ ire á má tọ̀tọ̀ lẹ́yìn.
Àṣẹ bọ́dá mi.
Á má tọ̀wọ̀ náà lẹ́yìn.
Ọlọ́run.
God bless you.
Bóyá máa jẹ́ nìyẹn.
Ìràwọ̀ rẹ tó ń tọ̀ kò ní wálẹ̀ ẹnì kú.
Ẹ̀gbá rè wà.
Ó ní di oníràwọ̀ àná.
Àṣẹ bọ́dá mi.
Ẹran kan wà yọ ń pèlè ẹran harahara.
Ọlọ́run.
Ẹran harahara ó máa ń lókìkí ní kì í lórúkọ ìwà lókìkí wa tún lówó pẹ̀lú.
Àṣẹ bọ́dá mi.
God bless you.
Áfíríkà máa jẹ́ Yorùbá gba òṣèré.